Àṣẹ o. Àṣẹ o.
1 point 1.30.
Bẹ́ẹ̀ lórí o. Ká máa pọ̀ sí ní o.
Ẹbọ tá a rú ògùn tá a sọ jọ ọlọ́sùn Lónìí yìí ọlọ́sùn lọ́kàn ní òní yìí àná ni wọ́n gbà wá ní tọwọ́ tẹsẹ̀ tí wọ́n wá gbósà kalẹ̀ báyìí.
Ọlọ́sùn.
A má fi rí pibi, ẹ má fi pibi, ẹ má fi kì í sọ ẹ fòlù wọn kọjá ọmọlẹ́mọ̀ náà tí ó sọ̀rọ̀ ẹ̀ tí ó sọ̀rọ̀ ìbò àwọn asọ̀rọ̀sẹ́ àwọn àríjọ lẹ́yìn ni wọ́n àtàrí wa ọ̀ lọ́sìn nǹkan tí ẹ má ṣàṣetì lórí ọ̀rọ̀.
Lórí Bẹ́ẹ̀.
Ìjì ògbè ládá yìí o. Ire.
Nínú fáwọn.
Ṣé ọba ni?
Tó ń dá yẹ wò. Òdì òdì kan sọ́wọ́ ìpàrọ̀ kan gbà fàwọ́dà. Òdì náà ọwọ́ sì ní ẹ sọ́lẹ̀. Àyọ̀ mọ̀ ṣiṣẹ́ ń sọ. Eégún.
Ẹni wọ́n máa kọ́ ni.
A mọ̀ kọ́ orí náà ni.
Ọ̀yá.
Ọ̀yà ní ìtàn ṣiṣẹ́.
Ọ̀yá, ẹ mọ̀ o.
Obì
Bí bàbá Ṣàngó mọ̀.
Àwa pàìdá olódò màníyà. Ọlọ́mọlẹ̀ ni ó gbé aga.
Sẹ́.
Sáwọn òbí ti pé. Òbí ká máa rà.
Orógbó.
Orógbó àbàtà.
Òdì ọwọ́ sì ní ẹ sọ́lẹ̀.
Bí ọba sí.
Olóbì lẹ́gùn gbà.
Wọ́n ti dé lábọ́lú pé.
Orógbó ni.
Òní ní ọ̀sẹ̀ òòṣà obì lọ́gbẹ̀.
Obì wà.
Ẹ má bá ní fọkàn balẹ̀.
Eégún ti gbòbí báwọn.
Òtún àná. Òdì ọwọ́ sì lóbì ní òòṣà náà gbà wọ́n.
Ọ̀sà náà gbòbí.
Bàrà. Bàrà di méjì odò tọ́ owó sì náà ní ẹ sọ́lẹ̀. Ọ̀sẹ́. Ọ̀sẹ́ òun òdì ọwọ́ sì ní ẹ sọ́lẹ̀. Ní kó wò tán pé kò sí owó ni. Òde ọ̀run. Òde ọ̀run ní tí wà ń bọ̀ látọwọ́ ayé ni wọ́n lu àwo. Òdì. Òfún ọwọ́ ọ̀tún ńlá tó di ọ̀run ni. Ẹbọ yóò wà tí kún kò sí owó. Òsàkúnlẹ̀ bọ̀ kan
Ká máa rí ná máa rí lò.
Ládìmọ́ ní eégún. Ọ̀sẹ́. Ọ̀sẹ́ méjèèjì, ọ̀sẹ́ di méjì. Ọwọ́ òsì ni ẹ sọ́lẹ̀. Ọlẹ́bọ. Ògidì owó ti dábọ̀ wẹ̀. Dandan ló wọn abẹ̀mí bẹ̀.